Àpáta yíyọ́ tó gbóná janjan bú jáde láti inú ilẹ̀ nílùú Grindavik lórílẹ̀‐èdè Iceland. Bápáta yíyọ́ yìí ṣe ń tú jáde láti inú ilẹ̀ ló ń ta sókè bùlàbùlà, téèfín sì ń tú jáde làùlàù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lóṣù tó kọjá la fi tó yín létí pé ilẹ̀ lanu lórílẹ̀‐èdè Iceland. Ilẹ̀ tó lanu lọ́jọ́sí, a sọ fún yín pé torí pé àpáta yíyọ́ inú ilẹ̀ ń gbìyànjú láti tú jáde ni. Ní báyìí, àpáta yíyọ́ inú ilẹ̀ yìí ti wá tú jáde lọ́jọ́ Monday tó kọjá yìí, ìyẹn ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2023 wánú ẹ̀ yìí ní àpáta yíyọ́ inú ilẹ̀ yìí ṣàdédé tú jáde. Kó tó di pé fòkénò yìí padà tú jáde lọ́jọ́ ajé, àwọn ará ìlú Grindavik ti ń gbà lérò pé àwọn ó padà sílùú àwọn láti lọ sọdún Kérésìmesì níbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí fòkénò yìí ṣe wá padà ṣẹlẹ̀, àwọn èèyàn bíi 4,000 tí wọ́n kó kúrò nílùú yìí, wọn ò lè padà sílùú ọ̀hún. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àpáta yíyọ́ inú ilẹ̀ sì ń tú jáde nílùú Grindavik. Bí oṣù 6 gbáko ní fòkénò tó ṣẹlẹ̀ gbẹ̀yìn lágbègbè yìí fi tú jáde. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe ibi tílẹ̀ ti lanu láàrin ìlú làpáta yíyọ inú ilẹ̀ yìí ti padà jáde. Ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni ilẹ̀ ti lanu lọ́jọ́sí, ṣùgbọ́n ibi tápáta yíyọ yìí ti padà ń tú jáde kì í ṣe àárín ìlú. Ó di ìlú níbi tó ti ń ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé ó ṣeé ṣe kápáta yíyọ yìí má dé inú ìlú Grindavik, ńṣe ni wọ́n ń wo ohun tí yóò ṣẹlẹ̀, torí pé kò sẹ́ni tó lè sọ bóyá àpáta yíyọ yìí tún lè bá ibòmíì jáde. Ṣé fòkénò yìí yóò wá ba ìlú Grindavik jẹ́ àbí kò ní bá a jẹ́? A kò tí ì lè sọ báyìí, ṣùgbọ́n bó bá ṣe ń lọ, a tún máa fi tó yín létí. Àpáta yíyọ́ tó máa ń tú jáde láti inú ilẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ìjàmbá àìtọwọ́dá tá a máa gbé yẹ̀wò nínú iṣẹ́ wa oníṣísẹ̀ntẹ̀lé tá a pè ní ìjàmbá àìtọwọ́dá. Ẹ kú ojúlọ́nà fún fọ́nrán wa tí yóò máa ṣàlàyé bí fòkénò ṣe máa ń ṣẹlẹ̀.